Today we're talking about
Àmì òróró àwọn ọmọ ìjọ kò ju márùn-ún lọ.
Anointment for the parishioners is not more than five.
Àtàmì ẹni tó wà ní line leader.
Somebody who is on the leader line, The first one, Second one, The third one, The fourth, And the fifth.
Ó tàmì òróró àkọ́kọ́. Èkejì. Ìkẹta. Ìkẹrin. Ìkarùn-ún. Á dé superior senior leader.
While going through all those stages, that individual will get to superior senior leader.
Àwọn míì, ọ̀nà elder ni wọ́n wà.
Others, They are on the way of elder.
Bẹ́ẹ̀ ni àwọn náà wọ́n á ṣe tiwọn títí tí dé superior senior elder.
So also the anointment will also move up to superior senior elder.
Àti àwọn tí a ń pè ní àwọn obìnrin, superior senior elder sister, senior elder sister.
Then the women folk will also get to superior senior elder sister.
Bàbá ní pé ibi tí àmì òróró gbogbo wọn ó dúró ní.
Papa said that is where their anointing will stop.
Àwọn wòlíì, àwọn náà pàápàá ètò wọn márùn-ún ni fún àmì òróró wọn.
The prophets and prophetess, Their own anointment is also five in number.
Ọdún mẹ́ta mẹ́ta ni àmì òróró yẹn wà fún.
That anointing will come up after 3 years on a particular rank.
Tó bá ti dé superior senior wo leader àbí wòlíjà, ó tán ni wọ́n á dúró síbẹ̀.
The moment you get to superior senior wo leader or wo leader, that is the end.
Tí wọ́n bá fẹ́ yan evangelist,
If an evangelist is to be appointed,
torí pé àwọn àmì òróró tí mo kà kọjá yìí,
these particular ranks I've talked about,
olùṣọ́ àgùntàn ìjọ ló máa ń recommend àwọn ọmọ ìjọ fún bàbá wa SBJ Ọ̀ṣọ́fà.
It is the shepherds that usually recommend any parishioner to our father Pa SBJ Oshoffa for this anointment.
Ṣùgbọ́n ní ti ipò evangelist,
But for the position of an evangelist,
kì í ṣe fún àwọn èèyàn ṣá.
That position is not meant for just any member.
Ẹni tí ó gba iṣẹ́ Olúwa,
It is somebody who is a full clergy.
Tó jẹ́ pé kò ní iṣẹ́ mi kankan tó ń ṣe mọ́ láyé ẹ̀, tó jẹ́ pé iṣẹ́ ẹ̀sìn ló ń ṣe.
He's not doing any other job for a living. It is only to worship.
Bọ̀ àwọn yẹn ọ̀tọ̀ ni wọ́n.
Their own lineage is different.
Tí ẹ̀mí Ọlọ́run bá jíṣẹ́ wípé pé kó gba iṣẹ́ Olúwa,
If the Spirit of God dictates that such a person should become a full clergy person,
olùṣọ́ àgùntàn á pe wòlíì mẹ́ta, wọ́n wádìí pé ṣé òtítọ́ ni pé kó gba iṣẹ́ Olúwa.
A shepherd will A shepherd will invite three prophets or prophetess to inquire if truly the Spirit of God has that fellow to become a full clergy.
Tó bá ti gba iṣẹ́ Olúwa yẹn,
Having accept that particular position,
gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí a fún bàbá wa Ọ̀ṣọ́fà gba ọwọ́ látọwọ́ ẹ̀mí mọ́ wa, ó ní pé òṣìṣẹ́ Olúwa yẹn á wà lábẹ́ olùṣọ́ àgùntàn níbẹ̀, á máa ṣiṣẹ́ níbẹ̀ fún èyí tí ṣe oṣù 6, á kọ́ ìlànà.
According to the directive, the spiritual directive to Pa SBJ Oshoffa, that that particular fellow apprentice will have to be under a full-fledged shepherd for 6 months learning the tenets.
Ibẹ̀ yẹn ló máa kọ́ ìlànà
That's where he will acquaint himself with the tenets and songs that were given from heaven.
àti orin tí a fún wa látòkè wá. Púpọ̀ ní orin wa tẹ̀ mọ́ mọ̀ pé àwọn orin wa púpọ̀pọ̀pọ̀ ó yàtọ̀ sí ti àwọn ọjọ́ tó
You will discover that a lot of our songs are quite different from other denominations.
A kọ́ ìlànà.
You learn the tenets.
A tún ṣe Bible class.
You will also partake in the Bible class.
Gbogbo nǹkan tán tó jẹ́ ètò Ọlọ́run á wà lọ́wọ́ ẹ̀.
All the order of God, he will acquaint himself with them.
Tó bá rí pé ó kójú òṣùwọ̀n,
If you discover that he is qualified, He will be sent to a parish.
la máa rán lọ sórí ìjọ. A lọ ṣiṣẹ́ níbẹ̀ gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn níbẹ̀, ṣùgbọ́n a kì í pè wọ́n ní olùṣọ́ àgùntàn nígbà yẹn, a máa ń pè wọ́n ní leader in charge, superior senior leader in charge àbí senior leader in charge.
They will be sent to a parish, but they will not be referred to as a full-fledged shepherd, but they will just say either superior senior leader in charge or the leader in charge.
Tó bá ṣiṣẹ́ lórí ìjọ ọdún 3,
Having worked in such a parish for 3 years and discovered that he's done very well, will be taken to another parish.
torí pé iṣẹ́ ẹ̀ dá, wọ́n á tún gbé lọ sórí ìjọ mi.
Tó bá lọ sórí ìjọ míì, á ti ṣiṣẹ́ níbẹ̀ yẹn, tó rí pé iṣẹ́ ẹ̀ da,
Having gone to another parish, he will also work there and discover that he was actually good.
Á post lọ sórí ìjọ kẹta.
He will be posted to a third parish.
Ìgbà yẹn ni wọ́n máa fún ní assistant evangelist.
That is when he will be ranked as an assistant evangelist.
Kì í ṣe látọwọ́ olùṣọ́ àgùntàn mọ́.
It's no longer from the shepherd.
Látọ̀dọ̀ bàbá SBJ Ọ̀ṣọ́fà ni ètò yẹn máa wáyé.
That will come from Pa SBJ Oshoffa.
Tó bá tẹ̀ di assistant evangelist bàbá yìí,
And as soon as he becomes an assistant evangelist, he will no longer put on the shoe.
kò wọ bàtà mọ́. Kò sí bàtà lẹ́sẹ̀ mọ́ láéláé.
He will never put on the shoe until he dies.
Kò wọ aṣọ ara mọ́.
He will no longer put on any mufti, any mufti.
Nígbà náà la máa gbé àṣẹ lé lọ́wọ́ láti máa ṣe ìrìbọmi fún àwọn èèyàn.
That is when he will be authorized to baptize people.
Nígbà tó bá ẹni tí ó wà nínú ìwé ìfún ọ pé ẹni tó bá ti lè ṣe ìrìbọmi fún yàn kò gbọ́dọ̀ wọ bàtà mọ́.
It is in the scriptures that anyone that is qualified to baptize anybody, that individual will no longer put on a shoe.
Àwọn olùṣọ́ àgùntàn tó wà nídìí iṣẹ́ olùṣọ́ àgùntàn, àwọn yẹn tó bá ti fi wọ́n sí ipò assistant evangelist, nígbà tó ń wà ní superior leader, wọ́n lè máa jáde pé wọ́n wọ aṣọ ara jáde, ṣùgbọ́n nígbà tó di assistant evangelist, kò sí aṣọ ara mọ́, kò sí bàtà kankan lẹ́sẹ̀ wọn mọ́ títí ọjọ́ ikú.
Those who are full clergy, as soon as they become an assistant evangelist, until their death, they have no grace in the church to put on any shoe anymore.
Nígbà tí ó bá fẹ́ ta evangelist yẹn, á wá ṣe ìbúra pẹ̀lú Bíbélì.
If he's now to be anointed a full evangelist, then he will swear with the Bible
pé òun ò ní da àga Papa Ọ̀ṣọ́fà.
that he is not going to betray the seat of Pa SBJ Oshoffa.
Òun ò ní tàpá sí àṣẹ ìjọ mímọ́.
He will not go against the tenets of the Celestial Church.
Gbogbo ìgbékalẹ̀ ìjọ mímọ́, òun ò ní tàpá sí.
All the establishments in the church, he will not go against them.
Á ṣe ìbúra yẹn.
He will swear that to that oath.
Bíbélì wa òun wá gbà lọ́wọ́ ẹ̀, á wà ní ọ́fíìsì Papa Ọ̀ṣọ́fà.
And they will collect that Bible he used in swearing from him, and it will be in Papa Oshoffa's office.
Bí ó ṣe ń ṣiṣẹ́ lọ ni olùdásílẹ̀ ìjọ máa sọ wípé eléyìí qualify láti di full evangelist.
As he's working, then the pastor founder will now say, "Yes, this fellow is qualified to become a full evangelist."
Kó tó wá di senior evangelist.
Before he can become also a senior evangelist.
Ní ti àwọn superior evangelist,
As for the superior evangelist,
Papa Ọ̀ṣọ́fà fún ara wọn ni ó yàn wọ́n, wọn ò ju mẹ́rin mẹ́rin lọ kó tó kú, mẹ́rin márùn.
Papa Oshoffa was the one who personally chose or anointed them. They were not more than four or five before his demise.
Ó tẹ̀ ní ètò aṣọ tán fún wọn.
And they have their own apron given to them.
Wọ́n tẹ̀ ní iṣẹ́ wọn.
And they